Pa ọ̀rọ̀ yìí lówe, ó mà ń láró nínú. Ìjọba àpapọ̀ mà ti ń pa gbogbo àwọn ọmọ ọ̀dọ́ ìlú lọ́tùn lósì. Kò mà kí ń ṣe kékeré mọ́, kò mà kí ń ṣe àwàdà rárá. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ yìí kò mà kí ń ṣe kéré mì. Ó ti fi hàn ní gbangba gbangba báyìí pé àwọn olóṣèlú yìí wọ́n ṣetán láti gbẹ̀mí wa. Láti ìbẹ̀rẹ̀ nígbà tán ti dìbò wọlé náà, kò sí àǹfààní kankan tán ṣe fún wa. Welcome to kill and destroy only. That is what we achieve since tíjọba APC ti wọlé. Ẹ Èdùmàrè kó má ṣàánú wa. Afẹ́fẹ́ ò máa fẹ́ bó ṣe yẹ kó fẹ́ mọ́, oòrùn kò máa ràn bó ṣe yẹ kó ràn mọ́, òjò kò máa rọ̀ bó ṣe yẹ kó rọ̀ mọ́. Ṣé ń ṣe pé òpin ayé ti dé báyìí? Ah, ìtàjẹ̀sílẹ̀ yìí máa pọ̀. Bí àwọn onínúure ṣe ń kú làwọn ìka èèyàn ti ń dàgbà sí. A máa gbọ́ pé ìjọba àpapọ̀ máa sọ wípé kò sí èdè míì lẹ́yìn èdè Fúlàní nìkan àti Haúsá, pé kò sí èdè míì. Lọ́dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ní outside country káàkiri. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Biafra, ẹ bá má sùn o, ẹ bá má fi iná sórí òrùlé sùn rárá. Ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin alágbára tẹ́ ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú yìí, ah, mo kí yín ẹ kú iṣẹ́ o, mo kí yín ẹ kú iṣẹ́ o. Àmọ́ nínú iṣẹ́ tí ẹ̀ ń ṣe, ìrandíran ọmọ yín á jẹ nínú ẹ̀. Nínú iṣẹ́ tí ẹ̀ ń ṣe, generation yín máa jẹ nínú ẹ̀ látòrí yín. Tó bá jẹ́ pé dáadáa lẹ̀ ń ṣe ni, generation yín máa jẹ nínú ẹ̀. Tó bá jẹ́ pé ìkà náà ni, generation yín máa jẹ nínú ẹ̀. Ẹ̀yin ṣoògùn èèwọ̀, èèwọ̀ ọmọ Oòduà, èèwọ̀ ọmọ Biafra, ẹ̀ ń ṣe fún àwọn tó ń ṣetán láti yìnbọn pa àwọn nínú rẹ̀ ìlú. Ẹ dẹ̀ forí pamọ́ sábẹ́ aṣọ. Ẹ wá ń sọ pé bámúbámú ni mo yó. Ǹjẹ́ ti gbàgbé ẹ̀san ni? Ẹ̀san á kè. Òjò ẹ̀san rọ̀, ó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan wá ta omi inú kan, mo ní èmi kò mọ̀ o, bóyá nǹkan tí àwọn bàbá àwọn tó ń pa yìí tán ti ṣe kalẹ̀ lèdùmọ̀rẹ́ fi ń bí wọ́n. Tó bá jẹ́ pé yẹn náà ni, àwa bá wọn bẹ lọ́hùn ìdáríjì, àwa bá wọn bẹ lọ́hùn àforíjì, kí Elédùmarè kó foríjì wọn. Torí o, Èdùmàrè bá ń sọ wípé àti ìwé mímọ́ tẹ̀ fi ìlànà rẹ̀ sílẹ̀ wípé á gbẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ fúnra? Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ jí ní òwúrọ̀ kùtùkùtù? Ǹjẹ́ ẹ̀yin sọ fún Ọlọ́run Elédùmarè yìí pé gbogbo ẹ̀ṣẹ̀ tí àwọn òbí mi ti ṣẹ̀ rè dànù kúrò ní orí mi? Ǹjẹ́ ẹ tiẹ̀ gbàdúrà? Ó ti jẹ́ pé àdúrà God bless me, Ọlọ́run fún mi lówó nìkan lẹ̀ ń gbà. Ẹ ti gbàgbé ni pé tí olówó kò bá rí ìfọ̀kànbalẹ̀ àti rówó rẹ̀ náà kán, ẹ bá fúnra o. Mo wo ọ̀rọ̀ Nàìjíríà bí ọ̀rọ̀ bó bá pa ó bá, tó bá ba kó pa, tó bá ba kó bù lẹ́sẹ̀. Mo wo ọ̀rọ̀ Nàìjíríà yìí bíi pé tipátipá la fi ń jọ lórí. Àwọn olórí wa, wọ́n lóòótọ́ wọ́n ṣetán láti gba ẹ̀mí gbogbo ayé torí pé àwọn fẹ́ dé ipò. Àmọ́ o, ẹ̀mí tí ò dọ̀la tó ń tóṣù mẹ́fà, ẹ bá mi bí wọ́n Abacha nǹkan, ẹ bá mi bí wọ́n Karuna nǹkan, ẹ bá mi bí wọ́n Fáráò nǹkan. Mo mọ̀ pé wọn ò ní gbọ́ eléyìí o, nítorí pé kí ni ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Ẹ wá wò ó, ogun àsọtẹ́lẹ̀ náà ẹ̀yin ọmọnìyàn kì í parọ́ tó bá gbọ́n. Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan gbogbo ẹ̀yin ọmọ aráyé. Ẹ má ṣe má rojú àti náwó, but kẹ́ wá confam tó wà òkè. Ẹ ṣiṣẹ́ ọ̀wọ́ gidi sára o, kẹ́ ṣiṣẹ́ ayẹta gidi sára o. Bẹ́ẹ̀ ni, kẹ́ ṣiṣẹ́ òkè gbé dáadáa sára. Kì í ṣe pé kẹ́ fi jà, kì í ṣe pé kẹ́ fi jalè. Èdùmàrè kó má fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa ni, kó má jẹ́ ká rin àrìn fẹsẹ̀ sí. Ọ̀rọ̀ yìí tojú sú mi o. Ìtàjẹ̀sílẹ̀ pọ̀ o. Kí ló dẹ̀ dé? Abẹ ìjọba ní kọ̀ǹkọ̀, abẹ ìjọba ní gbangba pé kí ni ẹ̀ṣẹ̀ wa tẹ́ fi ń ta ẹ̀jẹ̀ wa sílẹ̀? Ọmọ yín kò kú, ẹ̀yin kò jábọ́ nínú plane crash. Àwọn army ló ń jábọ́ nínú plane crash. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ sọ pé fẹ́ jẹ ìjọba lé lórí náà lè ń pa á dànù. Ẹ wá ń fi owó ikú rán ikú sí wa. Ṣé ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ bí? Ẹ wá ń dákẹ́, ẹ wá ń dájọ́ lápò ara yín. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ bí? Ẹ̀yin ìjọba máa fẹ́ kẹ́ ẹ tọwọ́ bà kò kẹ́ ronú ara yín wò pé oró àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn o. Oró àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé by the time tí àwọn ọmọ tẹ́ ń pa ìbá máa yíjú padà sí yín, wọn ò ní ṣíjú àánú wò yín rárá o. Wọn ò lè ṣíjú àánú wò yín rárá. Á better kẹ́ tọwọ́ ìkà bọlẹ̀ nítorí pé ẹ̀san ń bọ̀ wá ké o. Ǹjẹ́ tí ogun yìí bá délẹ̀ tán, ǹjẹ́ apá lè ka bí? Ìjọba ń lérí, ọmọ onílùú ń lérí, oníkálukú wá ń dúdú kòkò mọ́ra wọn. Ọjọ́ wo nílùú fẹ́ tòrò? Ọjọ́ wo nílùú fẹ́ tùbà? Tí ìlú fẹ́ túṣe? Ẹ yìnbọn fún Sowore, ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ bí? Obìnrin bìnrin bẹ́ẹ̀ dẹ̀ ni ó bímọ tiẹ̀ sílé o. Ẹ wá yìnbọn fún ọmọ ọlọ́mọ, kò gbébọn dání, kò gbọ́bẹ dání, kò gbádà dání. Mo fẹ́ pè yín sákìyèsí kan gbogbo ẹ̀yin freedom fighter. Ẹ wo, mo fẹ́ pè yín sí àkíyèsí kan tó ṣe pàtàkì. Tẹ́ bá rìn, ẹ má rìn lásán o. Tẹ́ bá rìn, ẹ má dárìn o. Tẹ́ bá rìn, ẹ má dẹ̀rìn ewu. Kẹ́ dúró lọ́mọkùnrin dáadáa láti kọ ìyà. Ǹjẹ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn á ti yé yín bí? Torí mo rí pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí kò gba ojúbọ̀rọ̀ rárá o. Bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí kò gba ojúbọ̀rọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká múra o. Ẹ jẹ́ ká múra wa o. Ẹ jẹ́ ká múra wa dáadáa. Ìwọ tí o bá sọ pé à Jésù Jésù ni, má bínú. For now, bá mi rìnrìn àjò ọ̀la, bá mi rìnrìn àjò jagunjagun. Ẹ rìnrìn àjò jagunjagun, olówó inú yín ó yẹ kó gbọ́ngbọ́n o. Má sọ pé Èdùmàrè á fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Èdùmàrè ti fìṣọ́ ẹ̀ṣọ́ wa, ó ti fìṣọ́ ẹ̀ṣọ́ wa, ló ṣe dá wa kápọ̀, ló ṣe dá wa kárìn kápọ̀, kó lè máa yẹ wa. Àmọ́ nínú àwa tó wá dá kárìn kápọ̀ yìí náà làwa ń ta ẹ̀jẹ̀ ara wa sílẹ̀ látara pé à ń bínú ara wa. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà? Ọjọ́ wo la fẹ́ bọ́ níbẹ̀ gangan gangan gangan? Ǹjẹ́ ó yẹ ká tiẹ̀ wùwà ọ̀dájú bí? Ǹjẹ́ ẹ ti gbàgbé ẹ̀san ni? Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ mọ̀ pé ẹ̀san wà rárá? Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ mọ̀ kan tó ń pè ní ìgbẹ̀yìn? Tẹ́lẹ̀dùmọ̀rè bá ṣe tán àti máa dájọ́.
Wọn mà ní bẹ́ẹ̀ lómi káànú kẹ, nítorí pé bí mo ṣe wà yìí, tí n bá gbọ́ pé lágbájá ṣubú, kí n tó ké ẹgbàá o, màá kọ́kọ́ béèrè pé kí ni ìwà ọwọ́ rẹ̀, tó bá jẹ́ pé èèyàn dáadáa ni, because mo rí pé onínúure kan kìlọ̀ kú sí kò ìka o láéláé. Èmi Saheed Ire kàn fẹ́ sọ fún yín pé gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin ọmọ tẹ́ sọ pé ẹ̀ ń ja freedom fighter yìí títí lórí àwa náà, ẹ dìde o, kẹrìnrìn ọgbọ́n, ẹ̀rìnrìn ọgbọ́n, ẹ̀rìnrìn ọgbọ́n o, ẹ̀rìnrìn ọgbọ́n, ẹ má dá dúró, ẹ má dá dúró, kẹ́ dúró lákọ, torí pé kí ni ibi lákọlákọ báyìí là ń bẹ́tù, ibi lákọlákọ báyìí là ń bẹ̀rẹ̀ ògùn. Ẹ dúró lákọ ni, torí pé bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ̀ ń gbá research làwọn kíní burúkú yìí náà ń gbá research o, wọ́n ń gbá research lójoojúmọ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ru Fúlàní wọlé sí lójoojúmọ́. Ǹjẹ́ alágbàro ti ṣoko bàbá ẹ̀? Ǹjẹ́ olóko tiẹ̀ ti ṣalágbàro gbàbí? Ọmọ Yorùbá náà mà ló gbé Buhari wọlé. Ọmọ Yorùbá òun náà wà ló wá ń pa wá nípa ìyà yìí. Ọmọ Yorùbá náà ló tún pa wá nípa ìyà, òun náà ló gbé Fúlàní síbẹ̀. Ǹjẹ́ kò ti fi hàn gbangba gbangba yìí pé ọmọ àlè ti ń bẹ nínú ọmọ Yorùbá? Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, tí mo fẹ́ kí gbogbo wa pátápátá ká lọ fi èdè nú, ká tonú wa, ká wá rò ó pé kí ló ń ṣẹlẹ̀ gan, báwo ló ṣe ń ṣẹlẹ̀, torí kí ló ń ṣe ń ṣẹlẹ̀ gangan, kí ni ìdí tó fi ń ṣẹlẹ̀, àti wípé ibo ni ó tún parí sí. Ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu púpọ̀ nígbà tí àwọn èèyàn ń ṣe tán fi ẹ̀jẹ̀ wẹ̀. Èmi wá ro kinní kan o, mo ní bóyá kí n jáde ká máa ṣe ìkéde káàkiri, kólíkálùkù kọlọ́mú dorí ìyá ẹ̀ mú o. But my advice yín, ẹ má try láti ṣe election o, ẹ jẹ́ kó fi agídí wọlé wá ká lè mọ ohun tó ju afagídí gba ipò tó ju wọn máa rí. Ẹ gbọ́dọ̀ jáde fẹ́ election, ẹ lọ dorí ara yín mú. Ẹ̀yin náà kì í ṣẹrù, ǹjẹ́ ẹ ti gbàgbé ni? Ẹ kì í ṣẹrù, ọmọ lẹ́yìn náà tó. Èdùmàrè àfìṣọ rẹ̀ ṣọ́ wa o. Ẹ pàdé mi ní Instagram, I am Saheed Ire. Àwọn kan wà tí mo post síbẹ̀ tá a lè post sórí Facebook. Ẹ pàdé mi ní status mi. Àwọn kankan wà tí mo ń post síbẹ̀ tó yẹ pé a lè post sí Facebook. Mi ní send video kankan sí yín o. Ẹ kọ̀ dárúkọ yín kí n save nọ́mbà yín, kí ẹ dẹ̀ lọ máa wo status mi. Mo fẹ́ ra kíní speaker ńlá gbàǹgbà kan, mo dẹ̀ ti lọ ná wọ́n ní 150 àbí 200 ní speaker ńlá báyìí. Wọ́n máa ó máa ní mic méjì, wọ́n máa lè gbé káàkiri, torí tá a bá ní campaign tá a fẹ́ máa ṣe, a fẹ́ máa rent àwọn speaker lójoojúmọ́, a máa náwó gbogbo ìgbà ni. So tẹ́yìn aláàánú, ẹ̀yin onínúure bá tún wá wò pé ká tẹ̀síwájú nínú ìrìn àjò campaign, tẹ́ bá fọwọ́ ṣọwọ́ sí wa, kẹ́ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ràn wá lọ́wọ́. Campaign máa tún bẹ̀rẹ̀ very soon, kò lè mọ lórí ti bí ìbàfò yẹnu kan, a máa ṣe káàkiri káàkiri. Mo tún lọ Àkúrẹ́ láti lọ ṣe campaign, torí ó ní àdúgbò kan tí àwọn ìjọba wa ti máa ń rí ìbò bíi 2 million, more than that. Mo fẹ́ lọ ṣe campaign bẹ́ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ dìbò. Mo dẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ ńbẹ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n mọ̀ mí ńbẹ̀ dáadáa. Èdùmàrè á fìṣọ́ ẹ̀ṣọ́ wa.